Hello everybody. Mo mọ̀ pé thousands of people ló rí fídíò tí Emma ṣe, an RCCG member tó sọ̀rọ̀ nípa bí inú ẹ̀ ṣe bàjẹ́ pé Bàbá Adébóyè gbà láti cancel peaceful protest tó yẹ kí wọ́n ṣe nationwide, just the same way they did during the days of Jonathan. Ṣùgbọ́n nírú àsìkò yìí, ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ láti máa ṣerú fídíò tí mo fẹ́ ṣe yìí. Reason being that if I have been calling out the heresies being preached by these men that so many of you still see as fathers in faith, that so many of you still see as God's generals since 2018. In some places, I challenge them to come and demonstrate the power of the same gods and Jesuses that they have used to terrorize us for so many years. None of them tried it. And there is only one reason, because wọ́n mọ̀ pé irọ́ ni gbogbo nǹkan táwọn ń gbé káàkiri. After ìgbà tí Emma ṣe fídíò yìí, I knew so much, so well, that he's going to face threats. Now, if Emma made a video few days ago, and in all fairness to Emma, the way he put the video, he was so respectful. He showed his disappointment in such a way that tí èèyàn bá jẹ orí ahun tó bá wo fídíò yẹn, ó máa sunkún. Right? And today, it's so sad that calling out or calling a spade a spade against the things that should not be in the body of Christ calls for the fact that you might have your life being ended unjustly. That so many people will be threatening your life. And I hope that the whole world will see what is happening when it comes to Christianity. Not only in Nigeria, but what has always been from time immemorial. Little wonder that the Vatican or the Pope apologized for their role in colonization. Now, for once, imagine what I will have gone through since late 2018, spiritually, physically. That even as at last year that I came to Nigeria, ìyá mi ò fẹ̀dọ̀ lórí òróòro tí mo fi lọ, tí mo fi padà sí Canada. Ìyá mi ò nísinmi. Just because we are calling a spade a spade. And in all fairness to all of these men, Baba Adeboye, Baba Kumuyi, Baba Olukoya, Baba Oyedepo, if there is anything that might have been alleged pé wọ́n ṣe, wọ́n ṣe fúnra wọn náà. Ṣé kìí ṣe èmi àti yín la wà? Ṣé kìí ṣe èèyàn ló wà nídìí orò tóró fi ń ké ni? I'm asking that the body of Christ, I have been exposing, I have been speaking up about how bloody the body of Christ is. The body of Christ that couldn't have stood except by threats and by lies. The two qualities that Nigerians are now tired of. Mo ń sọ nǹkan kan fún sister mi Ọpẹ́ ní tèmi. A jọ ń chat lénìí. Mo ní pẹ̀lú gbogbo àwọn Tó ń jáde tó ń sọ̀rọ̀ lénìí, tí ó onírèéfín tèmi bá lóhun òfin gbámọ́, èyí tèmi ti fín sílẹ̀, ogun ò lè kó tán. Àwọn ọ̀ràn tó ń bọ̀ máa bá àwọn videos yẹn lábẹ́ àkóso bó ṣe wù kó rí. It is so sad pé gbogbo ẹ̀yin tí wọ́n lè máa rán níṣẹ́ ọ̀, ẹ̀yin tí wọ́n tiẹ̀ gbéṣẹ́ rán, tẹ́ ń lọ ń jẹ́rúṣẹ́, tẹ́ ń pe ọmọ lọ́mọ. Is it not now very obvious the reason why I abuse your Jesus even to your faces? And the reason why I have said it severally that never will I have anything to do with Christianity again. Because it is all lies. It is all about enslaving people. It is all about gimmicks and selling products that do not exist. And most unfortunately, that this madness will never help the coming generation. Nigeria is no longer safe to anyone who speak out against the government. It's either they are assassinated in a mysterious manner or being jailed and being maltreated like an animal. And worse still, ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ that the body of Christ will even be worse than what the government is doing. Èèyàn mélòó ló jáde ló ti ṣépè fún Tinubu? Èèyàn mélòó ló ti jáde ló ti expose gbogbo evil tí gọ́ọ̀mẹ̀ntì yìí ń ṣe? People are on social media still crying, weeping and abusing Tinubu and the government. But for you giants in the rubbish, tẹ́ pera yín ní giants in the Lord, this is the time tó yẹ kójú máa tì yín. And for what it's worth, Daddy Gbélé Àkànní, mo kí yín gan lọ́pọ̀lọpọ̀. Mo kí yín gan lọ́pọ̀lọpọ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí lọ́pọ̀lọpọ̀. I know the reason why I'm thanking you. You decided to stand out. And to all the few ones that might have been doing this iṣẹ́ Olúwa with the whole truth, love and humanity. Èmi wá fẹ́ sọ nǹkan kan o. Torí nǹkan tèmi fi ṣorí, ó lè yàtọ̀ sí nǹkan tí ọmọ yìí fi ṣorí. Ṣùgbọ́n gbogbo ibi tó bá máa já sí fọ́mọ yìí, knowing the kind of stunts that you people can pull all in the name of protecting what is not. Gbogbo ẹ̀yin bàbá bàbá yìí, this is not Deborah against the northern mad people. This is one of your own being threatened. You should be ashamed of yourselves. And this has taught us nothing apart from the fact that you people have used Christianity and Jesus to raise tout, to raise assassins, to raise killers, only to protect your evil dynasty. That is the summary. Tí nǹkan kan bá wá ṣe yìí má, tí nǹkan kan bá ṣe boy yẹn for speaking up, for calling a spade a spade. Ẹ máa wo nǹkan tí ọba mi òkè, àrà tí ó fi gbogbo yín dá. Ẹran ni mò ń fọwọ́ gbá, kì í ṣe egun. Ẹ máa wo nǹkan tí ọba mi adákẹ́dájọ́ tí ó fi àrà tí ó fi yín dá. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. And to all of you who are under the boy's post saying that Jesus will protect you and everything, as long as you are still going to church, to going to those covens that they call churches under any of these men, you are part of the people looking to kill that boy. I won't say much more than that. Ẹ̀jẹ̀ àdẹ́ wà lórí yín forever pẹ̀lú àwọn ọmọ yín. Ire o.